إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run Allah, ọba tó dá wa, tó ń bọ́ wa, tí ò sí iyèméjì lórí ẹ̀mí wa pé òun náà ni ó padà pa wá. Ọlọ́run wọlá ọpẹ́ òru ìdùnnú mọ́sá ìsìnfẹ́ nìkọ̀ọ̀kan wa, èyí tó ti ṣe fún wa lórí ọlọ́mọ fọwọ́ bàjẹ́ kan. Arákùnrin kan lórí Facebook, mi ò mọ̀ rí, mi ò rí rí, mò ń lògbèsè ayé tèmi lọ, ṣùgbọ́n ojoojúmọ́ la máa gbé orúkọ mi, la máa sọ̀rọ̀. Mo wá rò pé o fẹ́ kó bá wọn tó sọ pé òun gbìjà yẹn, o fẹ́ kó ọ̀rọ̀ bá wọn torí wọ́n gbọ́ orí burúkú ọ̀rọ̀ lẹ́nu mi. Akeem Mọ́nfà ló tí ìwọ mò ń sọ o, but before then, ẹ já kọ́ gbọ́n tó sọ yìí náà.
Ni mo fẹ́ pe bàbá wa mufti ìlú Ìlọrin, adamallahu ayatahu wa afiyatahu wa dawlatahu. Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́, àlékún ìfọ̀kànbalẹ̀, àlékún àlàáfíà ara, Ọlọ́run bá wa ṣe fún bàbá mufti ìlú Ìlọrin. Bàbá mufti, ẹ dákun, ẹ kíyèsára, ẹ dákun torí tọlọ́run, ẹ kíyèsára. Bàbá mufti, ẹ kíyèsára, ẹ dákun torí tọlọ́run, ẹ kíyèsára, ní tìtorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń bẹ tí wọ́n ṣe ń tì sáàbò ara wọn sára yín.
Alhamdulillahi, adúpẹ́ fọlọ́run pé ìwọ yìí, ìwọ Akeem tó ṣe sọ̀rọ̀ tán yìí, ìwọ tiẹ̀ lè lanu ẹ kó máa ṣàdúrà fún bàbá mufti. Ìwọ lè la ẹnu ẹ kó máa pe bàbá mufti ní bàbá wa Mufti Diyar. Ah, Ọlọ́run máa tóbi o. Sẹ́yìn èèyàn ṣẹ́ẹ̀kì ní tìjú ni? Kí ló dé tẹ́ pé ẹ ah, wàláhì, ẹ ní tìjú. You are just so useless. I don't know, mi mọ̀ tí mo lè fi yín wé. Àwọn mufti ti di bàbá wa mufti. Mufti tí wọ́n la ẹnu ẹ gbàgà lọ́jọ́ tí ọ̀gá yín, bàbá yín àgbà tó sọ pé òun gbìjà, tí wọ́n hun irọ́ báńtàbáńtà, tí wọ́n hun lé mufti lórí, tí ò sẹ́ni kankan tí ó jà fún mufti, tí ò sẹ́lẹ̀rí kankan àfọlọ́hun, tí wọ́n hun lé mufti lórí. Ìwọ yìí máa jáde tó ń sọ pé nígbà tí mufti bọ́ tàtà mú Kùránì dání pẹ̀lú omijé lójú, pẹ̀lú omijé lójú. Ha, fídíò yẹn rè, pẹ̀lú omijé lójú, bàbá yẹn búra wọn. Ìwọ ìjáde ó sọ pé ìbúra èké ni wọ́n bú, àbó sọ bẹ́ẹ̀? Lànàtúláhí alàlẹ́kàsíbì. Ó sọ pé ìbúra wo náà ní kan bú, kí ni wọ́n sọ pé kan sọ, kí ni wọ́n ń sọ, àbó sọ bẹ́ẹ̀? Ṣó gbà wọ́n gbọ́? Wọ́n ti wá déyàn rí lọ́dọ̀ ẹ̀ lónìí. Nígbà tí ète yín, ìmọ̀ràn yín, ẹ̀yin tẹ́ àdúnmọ́ yín tẹ́ fẹ́ rúlé wọn lórí, nígbà tí ò work, tọ́lọ̀ ńlá wọn, wọ́n ti wá dára yín padà. Olórí burúkú ni yín. Inú mọ́sálásí mo wà tí mo ti gbé yín ṣépè o, mo dẹ̀ mí ní yín gidi gan ni o. Èmi ló wá ń lò ẹ, wọ́n ń ṣe, wọ́n rúnra àwọn mọ́dọ̀ mufti, wọ́n ń kira àwọn mọ́ mufti. Lọ́jọ́ tẹ̀ mú wọn, ẹ̀yin ò mọ̀ pé mọ̀rìkà sí ni wọ́n. Lọ́jọ́ tẹ̀ mú wọn, tẹ̀ fẹ́ bà tiwọn jẹ́, tẹ̀ fẹ́ dojú wọn bolẹ̀, ìwọ yìí jáde àbó jáde, ẹni tó jọ̀gá gbogbo yín ló àbòsí tẹ̀ ń ṣe àtòrí burúkú tẹ̀ ń ṣe, bàbá òun lè márùn tẹ́jọ́ sórí burúkú, tẹ́ mọ̀ pórí burúkú lẹ́jọ́ ń ṣe. Ṣebí gbogbo rílíwà ègùn ó lọ gbé program kan kalẹ̀ lórí bàbá mufti. Tẹ́yìn bá gbàgbé, ṣe rúpa gbàgbé ni? Gbogbo yín lẹ́ ń pè sórí program yẹn, kò sí ní tẹ́ ẹ̀ pé bàbá mufti tán, kò sórúkọ tẹ́ pè wọn, orúkọ tí àti bàbá wọn sọ wọn, kò sí ní tẹ́ ẹ̀ fi wọ́n dá lára tán. Sọ wọ́n ti wá dára yín sí nígbà tí mọ̀ yín ò ti jọ lé wọn lórí. Olórí burúkú ni yín. Afẹ́ ajẹ mọ́fẹ́ káyó tí mo ń fún ní lóko òdí ọ̀pẹ̀rù òun ni yín. Bọ̀ mo ṣe bẹ̀rẹ̀, wàá fi etí àfa ẹ̀ gbọ́ ìyálà ya ọ̀rọ̀, wàá bá wọn káànú ẹ̀ nílé sùn wo ìfúnpá wọn yóò ga lókè báyìí. Ọmọ kémi tí máa fẹ́ sọ̀rọ̀, máa sọ pẹ̀lẹ́ rí ni, jẹ́ máa gbórí burúkú tó ń sọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí, Wọ́n ń ṣe àfitì ara wọn sọ́dọ̀ yín.
Akeem, àwọn ò ṣe àfitì ara wa sọ́dọ̀ wọn. Inú mọ́sálásí mo wà yìí. Kí n tó dìde sókè pẹ́ ń ṣàbòsí fún mufti, mi ì rí wọn rí sójú báyìí, mi ì mọ̀ wọ́n rí àti àárín pàdé. Mi ì ṣe mistake lọ́wọ́ àsì kan tán ṣe rí pé pàtí kan ṣẹlẹ̀, mufti ló wá ṣe wá síbẹ̀, mo wá wà bẹ́ẹ̀, kó ṣẹlẹ̀ rí. Mi ì rí wọn rí àforí screen báyìí, bọ́ mo mọ̀ pé ń ṣàbòsí pẹ̀lú wọn. Wá ní àwa à ń kira wa mọ́ wọn, àfipamọ́ a jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé ibi táwa dúró sí nìyẹn. Àwọn oṣù olórí burúkú bíi tiyín tó yẹ pé nǹkan tẹ́ bá sọ ń ta ọ̀tọ̀ ní tẹ́ mọ̀ sọ lẹ́yìn. Gbogbo yín ni máa tú láṣìírí lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ gbogbo yín wà lọ́wọ́ mi báyìí o, 100%. Tí máa sọ fún ẹ pé mo ní nǹkan lọ́wọ́, mo ní, mo sọ yẹn. Àwọn nǹkan kan bẹ lọ́wọ́ wa tó yẹ pé tá a bá fẹ́ kí lù tú àbí ká yé ó dàrú, ẹ̀yin ò gbúdọ̀ sọ jáde, ẹ̀yin ò gbé lọ bọ́lọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin olórí burúkú ẹ̀ fọ́ ṣe èèyàn téèyàn ò fi gbé tí ò yẹ kéèyàn gbé jáde jáde. Ní mufti tí wàá di àbá mufti ló ń sọ̀rọ̀ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ tó yẹ pé níjọ́ tí mufti lọ sọ́dọ̀ ẹ̀ Wàsíù Àyìndé tán ní kó bẹ gbogbo àwọn àfa, ó ní orí burúkú ọ̀rọ̀ tó sọ tó lè sọ sí bàbá ẹ̀ tó sọ sí mufti. Sọ̀rọ̀ pé àgbàgbé ni. Internet don't forget. Ẹranko ni ẹ, ẹranko òun ni ẹ. Jẹ́ máa gbọ́ ẹ lọ.
Wọ́n ń fi gbogbo tí ń jí ọ̀tá hàn sí Markaz, ẹ sì ń kó wọn mára. Àwọn Yorùbá ní tá a bá ń jà bí ká kú kọ́.
Bàbá Mufti, ẹ wọ ara yín gan, ẹ yẹ̀yẹ́ ara yín gan. Ẹ jẹ́ kí ayé mọ̀, ẹ jẹ́ kí ayé mọ̀ wípé ìfẹ́ ayé lẹni àmọ́ gbọ́.
Ìwọ ló mọ̀ ń sọ̀rọ̀ sí mufti yẹn nígbà tí Rilwan ọmọ ègùn tó ń parọ́, tó ń fi mufti, tó ń ṣe episode 1, episode 2, gbogbo yín lẹ̀ ń pè síbẹ̀ orúkọ tí bàbá yẹn ò jẹ́. Ẹlòmíì ó parọ́, ah, ó ní òun mọ̀ tí fi máa ń mọ nǹkan, ó ní àwò tí fi máa ń wò gbèsè ayé yẹn, ó ní kiri. Gbogbo yín lẹ̀ ń sọ. Ẹ̀yin ò rántí ń gbà ẹ́ pé tá a bá ń jà bíi kákú kọ́ ẹ̀ ní soríire sórí eléyìí tó bẹ̀rẹ̀. Ha, subhanallah. Mo sọ fún ẹ, the only person tó lè pè mí pé kí n dákẹ́, òun náà ni mufti. Mi wà ní wọn wà ní nọ́mbà mi lọ́wọ́ gan tó tún wá tán. Ibi tẹ́ ti rí ẹ̀sìn ara yín complete nìyẹn o. Mufti ò tún wá ní nọ́mbà mi lọ́wọ́. Tọ́ bá tún wá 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 pé àwọn fẹ́ pe ọmọ yẹn pé kó mọ́ sọ̀rọ̀ mọ́, ẹ bá wá nọ́mbà rẹ̀. Tọ́ bá tún wá rí fóònù mi, ó fi hàn pé ẹni báyìí ló ń pè mí. Tí bá ti rí mi, tí wá ní gbé, torí mo fẹ́ dí pẹ̀lú yín. Olórí burúkú òun ni yín. Ó ní tó fẹnu ẹ sọ, mo kàn ra bẹ́ẹ̀ gbé díẹ̀ wá ń bẹ káwọn yẹn lè mọ bó ṣe rí. Ẹnu bàbá ẹ̀ ò gbà tó sọ yẹn pé mufti ìfẹ́ ayé náà ní. Ṣebí náà sọ náà nìyẹn tí jákèwà náà sọ nìyẹn tó ní mufti ó fẹ́ di number one nú àwọn àfa. Ṣé mufti ló fẹ́ di number one, ló ń jà sí number one, àbí bàbá yín tẹ̀ ń gbìjà? Ṣé mufti ló fẹ́ di number one, àbí bàbá yín ni ò fẹ́ kó sáfà mí àfòun nìkan? Ẹ ò má tì mí, èmi kọjá ẹni tó lè máa sọ pé ọlọ́pàá wà mú o. Ṣé o mọ̀ mi ṣá? Mo jọ àfa Abdulhakeem ọ̀wọ́ sọ lójú ẹ̀. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ó ti dàrú. Ẹ mọ gbóṣì tó ń sọ lọ.
Ọmọ tí wọ́n ń pè ní Salman yẹn, ó bú Sheikh Adam. Kò ju bí ijọ́ kẹta rẹ̀ lọ tẹ́ pé wá sí prógámù yín, ẹ sì gbé máìkì lé lọ́wọ́. Ọmọ tó bú àfa yín, ẹ dákun, ẹ kíyè sára torí tọlọ́hun.
Orí ẹ ti dàrú, olórí burúkú nìyí. Bí nǹkan ó ṣe dàrú lẹ máa ń wá. Àfa Abdullahi Salman, ibo ló ti bú Sheikh Adam? Ṣọ́ra wa, àmọ́ Sheikh Adam, àmọ́ wọn yàtọ̀ sí bàbá principal yín tẹ̀ support. Kò sí olóríire èèyàn tó bùkátà mímọ́ ní Nàìjíríà tá a wà yìí tí ó mọ̀ bú Sheikh Adam. Kò sí, ó lè gbọ́ lẹ́nu mi. Bọ̀ bàbá yín eléyìí tó bá bẹ́ abẹ̀sìn Ọlọ́run jẹ́ ni wọ́n. Kò sí nǹkan kan tán ṣe tán contribute sẹ́sìn Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti jẹ́ pé òun fẹ́ mọ sọ̀rọ̀ Ọlọ́run báyìí ni wọ́n mọ̀ bájà. Wọn ṣe èèyàn rí. Gbogbo ẹnu mo fi sọ, wọn ṣe èèyàn rí. Wọn èèyàn burúkú ni wọ́n, adẹ̀sìnrú, abẹ̀sìn jẹ́. Mú mi lọ court, kó wá bí mi pé kí náà ṣe nípa ẹ̀sìn Ọlọ́run, kí wọ́n á sọ fún wọn. Kí ló ń bí, kí ló ṣáwọn ni àwọn ni pa Ọlọ́run, àwọn ni ó gba ni ó fún mi certificate àlìjẹ́ náà ni màá fi ródòdó ni mi ní bá wọn sọ. Orí ẹ dàrú, wà ń parọ́ mẹ́ni ẹlẹ́ni. Ó bú Sheikh Adam. Ibo ló ti bú Sheikh Adam? So táyìn bá sọ ní táàfà yín bá ṣe tí ò da, Ká fọwọ́ bò. Jackma olórí burúkú yẹn, apatira ẹsẹ̀ ẹ̀fà, ó ń bú bàbá àáfà ńlá. Jackma ní ọ̀rọ̀ àwọn àáfà àwọn ni àwọn ò lè bá wọn dá sí bọ̀. Nígbà tọ́rọ̀ mufti bá ṣẹlẹ̀, tọ́rọ̀ mufti ṣẹlẹ̀, òun ló kọ́kọ́ bẹ́ síta tó ń gbé wọn ṣépè. Kò sí tí òfin wọn ṣe tán. Ṣé gbogbo yín lè join program ẹ̀? Gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, mo record everything. Gbogbo yín lè join program ẹ̀, tẹ́ẹ̀mọ̀ ṣépè fún mufti, tẹ́ẹ̀mọ̀ fún wọn ráre, ìtẹ́nu bàbá yín ó gbà tẹ́ ń sọ sí wọn. Ẹ̀yin ọmọ játi játi, èèyàn rádaràda. So ìgbà tètè yín tí ò wá wọ́ọ̀kì lórí wọn mọ́, tí kinní yín tí ò wọ́ọ̀kì lórí wọn mọ́, tẹ wá wò pé àmọ̀fẹ́ ti ṣubú kò mọ̀ ṣubú mọ́, ó ti wá di àmọ̀ríkàsí náà ni ọmọ bàbá lágége ni. Ta ló ní bàbá òfò? Mo tún sọ, ta ló ní bàbá òfò? Bàbá tí ó gbèrò pé kí tẹnìkan da, ṣé bàbá rẹ nìyẹn? Ìwọ wá bọ́ta, ẹ fura fura sí àwọn wo? Ẹ̀yin tó yẹ kán fura sí náà, wọ́n ti fura sí yẹn. Torí pé àwọn àwùlẹ̀ lọ jókòó lé wọn tẹ́lẹ̀ pé kán fún wa lówó oúnjẹ, à lọ jókòó lé wọn pé a fẹ́ nǹkan kan látọ̀dọ̀ wọn. Ìtọ́lọ́ bá ṣe fún wa, wálé láì alhamd. Ṣé lébi ló ń pè mí ni? Orí ẹ dàrú, o máa gbọ́ ọ̀rọ̀, wàá máa gbọ́ ọ̀rọ̀ tí wàá máa sunkún. Òótọ́ mo sọ fún ẹ o, wàá gbọ́ ọ̀rọ̀ tí wàá máa sunkún. Dàmà ó ní point kan tí mo fẹ́ rí bí ọ̀rọ̀.
Ọmọ tí wọ́n ń pè ní Adú olójú dúdú, bàbá mufti, ẹ mọ̀ gbọ́n tó sọ ń pa Amẹ́ríkàsì, kò wá fira rẹ̀ tì sọ́dọ̀ ẹlòmíì, ọ̀dọ̀ yín ní fira rẹ̀ tì sí. Etí sì ń lọgun rẹ̀ tí ń pariwo ní wípé òun ń gbìjà bàbá mufti. Bàbá mufti, ẹ dákun, ẹ kíyè sára torí tọlọ́hun.
Kò sí ibi náà láyé rí tí mo ti sọ pé mo ń gbìjà bàbá mufti. Tó bá rí mo wá, máa fún ẹ 1 million. Mo sọ pé ẹ̀ ń ṣàbòsí pẹ̀lú wọn, mi ò dẹ̀ ní gbà. Èmi ló wá ń pè lórí burúkú ọmọ pé ṣé wọ́n gbọ́ nǹkan tí mo sọ nípa Americas? Ṣé mo wá sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Mo ní kí wọ́n fi olórí bú ẹ̀yin ọmọ Americas, kò ń ṣe gbogbo wọn o, àwọn tó jọ olórí bú nu yín, kí wọ́n fi yín jẹ̀ máa mú lọrin. Mo mọ tí mò ń sọ, sọ̀rọ̀ pé mi mọ tí mò ń sọ ni. Jẹ́ mọ́ gbọ́ ẹ lọ náà, wàá padà gbọ́rọ̀ ẹ̀.
Àwọn Yorùbá ní tí èèyàn ò bá níkápá àti parí, èèyàn kì í tún dákun. Wọ́n ń dákun tí ń ṣẹlẹ̀ ní.
Nígbà tẹ́yìn ń fa bàbá mufti láti sọ ya ìwọ, ẹ̀yin tẹ́ wà ń sáfù wájú náà, àwọn tó ń ya bàbá mufti lásọ ní gbangba, tẹ́ ń fi aṣọ àbùkù tẹ́ ń wọ̀ fún wọn, tọ́lọ́ wa ń bá wọn fà ya ẹ ìwọ Jackma, bàbá òǹlè márùn, Yàyà Kano, Yẹsẹ Àlùnákà, Sobayero, ẹ̀yà olórí burúkú gan, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yẹn. Ṣé nígbà tẹ́yìn ń ṣe tẹ́yìn ń ṣe yẹn, sẹ́yìn ṣe fẹ́ parí ìjà ni? Ẹ̀yin ò dákún gbà yẹn, ẹ̀yin fẹ́ parí ẹ̀. Nígbà tẹ́ wá rí pípa yín ò ká wọn mọ́, ara yín ti wá balẹ̀ bí ògùn náà tó bọ́ sínú omi, àbí? Kò sí tẹ́ ẹ̀ sọ ń pa bàbá yẹn tán. Tó bá yẹ pé bàbá yẹn ti develop BP tí kinní yẹn, torí pé lọ́jọ́ tí wọ́n ń gégùn fún yín, ègún yẹn ń ṣẹlẹ̀ yín lórí ìsìn yín, ò ṣe bó rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn, omi fẹ́ bọ́ta lójú wa wọn báyìí. Gbogbo àwọn èèyàn tó wà ní inú mọ́ṣáláṣí lọ́jọ́ yẹn, gbogbo wọn bú sẹ́kùn ni pé á àwọn ò rí mufti nírú position báyìí rí. Tó bá yẹ pé nígbà yẹn bàbá yẹn ti develop BP, BP yẹn ti rise, ó wá gbàbẹ̀ kú àbí nǹkan kan ṣẹlẹ̀, ẹ̀yin olórí burúkú yìí tẹ́ ẹ̀ mọ̀ sọ ni pé ó jèrè òṣìṣẹ́ ọwọ́ ẹ̀, ó jèrè bàbá oníbàbà tí ò mọ̀ kankan, ẹ̀dẹ̀ lọ irọ́ mọ́ lọ́rùn. Àti wá padà gẹ́ẹ̀tì pé ẹ̀yin ìfẹ́ kéèyàn ò ga lọ́dọ̀ yín ni. Gbogbo ẹni tó bá ti ga lẹ́mọ́ fẹ́ tì ṣubú. Ṣé ẹ̀ ṣe fún bàbá Àlùkìtù wí? Ṣé ẹ̀ ṣe fún bàbá Àgàmọ́ wí? Ṣé ẹ̀ ṣe fún àfa Dáúdù, àfa ńlá, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó ti lọ títí wọ́n tó pamọ́? Kí wàá lọ, kí wàá lè wá lórí burúkú. Àfa Làbíbù Lágbàjì ó ní tẹ́ fojú wọn rí. Yusuf Adépọ̀jù kò ní tẹ́ fojú wọn rí. Malam Yusuf, àfa wa, àfa dáadáa tí wọ́n ja ẹbọ lógun. Number one iṣẹ́ tí àfa Saheed Shittu ṣe nínú ẹ̀sìn nílẹ̀ Yorùbá, bàbá ńlá kú bàbá yín ò ṣe. Àfa Saheed Shittu yẹn máa ń gbé ṣépè ní àbí wọn parọ́ mọ́ ẹ? Ẹ̀yin olórí burúkú oníranù yìí, tẹ̀sìn Ọlọ́run kálá yìí, tẹ̀sán mùdírù dọ́lọ́run, ṣáà ń tọrọ oúnjẹ lọ́wọ́ yín ni. Ọlọ́run níjó dáa fún yín. Jẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ lọ.
Wèrè eléri burúkú ọmọ alimọ̀lẹ́hùn Ọmọ tó já sí wípé gbogbo ohun tó mèpè ṣẹ́ láyé ẹni wọ́n ti ṣépèlé yóò sì mú. Ó ní bí wọ́n bá fẹ́ jẹ ìmáàmù míì nílọrin, ẹ má yan máríkàsì o. Èé, ṣébẹ̀ láyé máríkàsì bàjẹ́ tó?
Yes, bẹ́ẹ̀ láyé yín bàjẹ́ tó. Kódà ayé yín tún bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Kì í ṣe gbogbo yín o, àwọn olórí burúkú kan bí irú wọ, bí irú bàbá onílé rẹpẹtẹ, bí irú Yàyà Kánò, bí irú Jack Malu, Sobayero, Yẹsẹ Àlùnákà, olórí ibú gbogbo yín. Mo ní sọ̀rọ̀ pé mi ò sọ, mo màá sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni. Mo ní ká máa yàn wọ́n. Ó ní mo sọ pé ṣé mi mọ tí mo ń sọ ni? Irú ẹ̀yin olórí burúkú tẹ̀ ń dẹ́sìn Ọlọ́run rú yìí ni wọ́n fi jẹ̀ máa ó mọ ipò tí Ìlọrin wà nú ẹ̀sìn nílẹ̀ Yorùbá wa ń bẹ́ẹ̀ ni. Ká tiẹ̀ ní pé north náà pín wọn mọ́ geopolitical zone nísàlẹ̀ lọ́dọ̀ wa, àwọn àtàjọ sọ Yorùbá lẹ́nu báyìí, ó mọ ipò tí Ìlọrin wà ní. Ẹ́ kán lọ yan àgbákò àgbákò tí ó mọ lọ gba instruction lọ́wọ́ ẹni tó pera rẹ̀ ń ṣíà lórí ẹ̀sìn wa. Nǹkan mẹ́ta ni ó ṣẹlẹ̀ tán bá yan kan nínú àyìn olórí burúkú tẹ̀ wà ní mọ́ríkàsì yẹn. Bàbá ìmáàmù tó kú, gbogbo ayé ló ń ṣàdúrà fún wọn. Bàbá yẹn ní faradà, wọ́n ní tìjú, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́. Bàbá ti gbé mẹ́tẹ̀ẹ̀ta lọ. Aburú tí ò ṣẹlẹ̀ sí Ìlọrin rí lórí ẹ̀sìn, tán bá yàn kan lára yín, ẹ kó bá lọrin. Àwọn èèyàn wà máa yọ ẹnu ó rí bá ṣe ń yọnu sí yín lára ní mọ́ríkàsì yín, wọ́n wà máa yọnu sí Ìlọrin lára bẹ́ẹ̀ tó bá lọ, tí wọ́n máa kọ́ bá lọrin pọ̀ mọ́ dọ̀tí. Ṣe tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn? Mo ní pé ká máa yàn olórí burúkú yín. Mo tún sọ, mo ń sọ nígbà 1 million. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Orí ẹ dàrú, ẹ̀yin olórí burúkú. Ṣẹ̀bẹ́yìn ní RMQK, ṣẹ̀bẹ́yìn ní ṣíà, ṣẹ̀bẹ́yìn ní kí lẹ̀ ṣe tán? Èmi ló wá ṣépè fún pé ẹ gbogbo ohun tó èpè wo lẹ̀ gbé àfa Saheed Shittu ṣe tán. Kódà voice note tiẹ̀ wà lọ́wọ́ wa nínú gúrùpù òfò tẹ́ dálẹ̀ nínú ìjọ yín, tẹ́ ẹ sọ pé kán lọ ra màlúù dúdú, gbogbo ẹni tó bá lásàsí kí wọ́n máa kó wá o, ẹ̀fẹ́ sàṣà Saheed Shittu. Ntẹ́ ẹ mọ̀ náà nìyẹn. Ìtorí ẹ̀ Lẹ́fí máa ń defend jálàbì. Olórí ibú ní irú ẹ̀yìn ni wọ́n gbé sórí ìmáàmù. Orí ẹ̀ dàrú. Gbogbo èpè yín bẹ́ẹ̀ ṣe ń tawọ́ sí wa náà là ń rí. Ṣèbọ́jọ́ kan mo wà lórí mímbàrí bíbà yìí tí mò ń kírun fáwọn èèyàn, tí ohùn mi báyìí tí mi lè sọ̀rọ̀ mọ́ lórí irun ní ìdájí kùtùkùtù, kó tó di páwọn èèyàn rescue mi. Ṣé torí pé mi sọ jáde síta sọlọ́run wájú yìí lọ? Ẹ̀yin olórí burúkú yìí, wọ́n á sọ pé ṣé mo ní wọ́n á sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Mo ní ká máa yàn yín sí bẹ́ẹ̀. Ká máa yàn yín sí bẹ́ẹ̀, ọwọ́ mùdírù ni ó ti lọ́ máa gbàṣẹ, yóò máa takọ́ bá a lọ́rin ní. Òótọ́ ọ̀rọ̀ mo sọ yẹn, yóò máa takọ́ bá a lọ́rin ní, yóò máa kó àbùkù wá bá ọba lọ́rin ní. Ọ̀bọ sọ pé ẹ kírun ìdí lọ́jọ́ báyìí, yóò sọ pé mùdírù sọ pé ọjọ́ báyìí ni. Ní tí mo ń sọ nìyẹn. Ṣé mo wá sọ pé mi sọ bẹ́ẹ̀ mọ́ ni? Mo sọ, mo tún tún sọ ni. Ẹ̀yin lórí burúkú tẹ̀ ṣe fi hàn, ṣé èèyàn rẹ ló ń pè yín? Ta lẹni tẹ́ ẹ bá ṣe táyé rẹ̀ darí bẹ́ẹ̀ ṣe tìyàn ṣubú lẹ mọ́ ń wá? Ta lẹni yẹn? The only thing, two things tó lè ṣẹlẹ̀ tí wọ́n lè fi fi Mọ̀rìkàsí jẹ ìmáàmù lọ́rin, òun ni kó jẹ́ pé mufti náà ló fẹ́ jẹ máàmù yẹn fún rẹ̀, mufti ò dẹ̀ ní máàmù jẹ, àbí kó jẹ́ àáfàá wa àgbà asheik Dr. Imran Abdulmajid ọmọ ẹlẹ́hà. Tí ó wà ti sí bẹ́ẹ̀, Mọ̀rìkàsí kankan ò lè àbá yín fagidi ni. Àjọ tẹsẹ̀ bọ́ nìyẹn. Wọ́n á bí pé sẹ́mi jọmọ lọrin tẹ́mi fi ń dá sọ̀rọ̀ lọrin? Mùdírù yín tó ń dá sọ̀rọ̀ Saudi, tó ń sọ pé ẹ àwọn Saudi wọ́n tún ti ní kọ́ mọ́ ẹjọ́ o, ní tí wọ́n mọ̀ táwọn dẹ̀ parọ́ sọmọ Saudi ni wọ́n. Wọ́n ń dá sọ̀rọ̀ àwọn ará Àwò, sọmọ Ìwó ni wọ́n. Wọ́n ń dá sọ̀rọ̀ àwọn ará Ìbàdàn, wọ́n sọ̀rọ̀ bàbá wa ní máàtù nìbàdàn láì dá, ọmọ Ìbàdàn ni wọ́n. Orí ẹ̀ dàrú ni. À ń sọ̀rọ̀ ẹ̀sìn, ìwọ ń sọ̀rọ̀ ẹ mọ́ríkàsì làwa. Kí ló kàn mí pẹ̀lú rádàrádà tẹ̀ ń ṣe mọ́ríkàsì yín? Kí n tèmi ẹ, kí ló kàn mí bẹ́ẹ̀? Ọlọ́run bá alẹ́ kí ọlá ó ní wà tẹ́sí mú bí abúlé láì jẹ̀mí wala tafarọ́kù. Mùsùlùmí, ọ̀rọ̀ mùsùlùmí lọ́lọ́run bá wa sọ, mùsùlùmí gbogbo wa, gbogbo bí tọ́rọ̀ ẹ̀sìn bá ti ṣẹlẹ̀, àmọ́ dá sí ni. Kí ló ń ṣe? Èmi wà náà àwọn tó lè threaten ni. So o lọ béèrè mi wò, kó test mi wò, kó tó kọlu ni. Ẹ̀yin alágbàkó yìí, ta ló bá yín ṣe tí ó regret pò ń bá yín ṣe? Ta lẹni náà tó bá yín ṣe tí ò ní regret pò ń bá yín ṣe? Bí kò jẹ́ yín nìkan ni gbogbo ayé ó máa pè Tí bàbá yín bá fẹ́ fẹnu wọ́ọ̀ṣì èèyàn wálẹ̀ báyìí, wọ́n sì fẹnu bátẹ́yẹ jẹ́. Wọ́n mọ̀ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀sìn, ìsọkúsọ wọ́n mọ̀ sọ. Àwọn náà wọ́n gbé ṣíà wá sílẹ̀ Yorùbá, àwọn ṣíà làwọn ṣíà kìnìún kan. Kí wọ́n á dé tẹ̀yìn báìbù kọ́tsọ̀ àwọn ṣíà tó bá fẹ́ ṣe maulud, kẹ́yìn náà mọ̀ kẹ́ ẹ mọ̀ kọ́ ìgbàbọ̀ wọn, kẹ́ ẹ mọ̀ ya wọn lọ́bẹ̀. Èyí èèyàn játijàti Ìlọrin, Ọlọ́run ní jẹ́ ṣàgbákò, ẹ mọ̀ yàn lára mọ̀ríkà sí gbogbo ẹnu mo fi sọ. Tó bá jẹ́ pé orí burúkú tí wọ́n mọ̀ ṣe nìyẹn. Sọ̀rọ̀ pé mi mọ̀ tí mò ń sọ ni. Bàbá ìmáàmù yìí, gbogbo ayé ló ń gbé wọn. Bàbá yẹn fọgbọ́n bá yín lónìí, tọ́lọ́ fi pè wọ́n sọ́dọ̀ wọ́n, fọgbọ́n bá yín lónìí. Ẹ̀yin èèyàn játijàti yìí, ẹ bẹ̀sìn Ọlọ́run jẹ́, ẹ bá yín jẹ́, ẹ balùkẹ́ àmọ́ yín jẹ́. Bàbá oníbàbá tó ti ṣẹlẹ̀, tó ti wà lọ́rùn, tó yẹ káwọn èèyàn mọ̀ ṣàdúrà fún, ẹ tí ò yẹ kó ta sí wọn gán tó ń ta sí wọn nípa ìwà orí burúkú tó wà lọ́wọ́ yín. Ó wá ní ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀ pé kíni? Ṣé ẹ̀ mọ́ ń kú lẹ́ẹ̀mejì ni? Tẹ bá fẹ́ pa mí, ẹ pa mí. Kí n kú lórí ọ̀rọ̀ Ọlọ́run, ṣé kò wá pè mí ni? Ẹ̀yin èèyàn játijàti débi-débi, ẹ̀ lè ré mi pa. Ọlọ́run nìkan ni okùn ẹ̀mí mi bẹ lọ́wọ́ ẹ̀, nìkan lọ́ba tó lè pa mí. Ẹ̀yin oníranù yìí, ẹ̀sìn ò ká yín lára, kò sí nǹkan kan láyé tó ká yín lára. Ibi tẹ́ ẹ ti jẹlẹ̀ ń wá, ẹ lè ródòdó kẹ. Èmi tí màmá màmá tó bí mi bá ṣe tí ò dá, màá sọ fún wọn pé tẹ́ ẹ ṣe tí ò dá ni. Wọ́n mọ̀ mí lé wa pé mi ń ṣe oníranù. Orí ẹ dàrú. Mo ní ká mọ̀ fún mọ́rùkàsí ní màmú. O rò pé mi mọ̀ tí mò ń sọ. O mọ̀ tẹ́ ti wàhálà tẹ́ ti dálẹ̀ nínú ẹ̀sìn ni pẹ̀lú ilé kéwọ́ ẹ̀yọ̀ kan tẹ́ ní nìyẹn o, kan tó wá fi ń ṣe ìmáàmù olórí gbogbo àfáà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin Ìlọrin, ẹ gbọ́ ìkìlọ̀, òdodo ọ̀rọ̀ mò ń sọ fún yín. Àwọn eléyìí wọ́n kó àbùkù wá bá ọba Ìlọrin ni wàláì. Gbogbo àwọn ìran èèyàn tó ti ń pọ́n ọba Ìlọrin lé tẹ́lẹ̀ tí wọn ò lẹ́nu ọ̀rọ̀ láti máa sọ, wàláì wọ́n máa sọ̀rọ̀ tí ó máa ta òkò bá ọba Ìlọrin ni. O fẹ́ fẹ́ o mọ̀ sọ ọ̀rọ̀ tèmi mọ́, kó o mọ̀ forí ara ẹ gbọ́ tí ò yẹ kó gbọ́. Àwọn tí ò yẹ kó gbọ́ ọ̀rọ̀ wọn gbọ́ àwọ̀ ẹ̀ ní lè sùn gbogbo yín. Kí ló ń ṣe wá ní ẹ ó yẹ ká mú un lọ síbì kan kó lọ rojọ́ tọ́lọ́pàá báyìí? Kí ló máa ń ṣe yín náà? Ẹlòmíì inú yóò sì mòfin o. Ó lé mi ń dìfẹ́ mọ́, mo bà yín lórúkọ jẹ́ ni. Ṣé ń tẹ́ ẹ ṣe kọ́ ni mò ń sọ pé ẹ ṣe ni? Ṣé ń tẹ́ ẹ ṣe orí lẹ́nu mi kó jáde lẹ́nu mi ni? Tí o bá gbéyàn lọ court kó dìfẹ́ mọ́ ẹ, tí wọ́n bá fẹ́ justify case yẹn ẹ, truth is a defence. Ó mọ̀ nígbà tó yẹ pé kò sẹ́ni tó kàwé inú yín. Tó wáyé pé tí mò ń sọ ń pa yín òdodo ni, kò iye ń ṣe defamation, mi ò defame yín, ẹ̀rí wà lórí gbogbo tí mò ń sọ. Ayé ẹ ayé wo àṣẹjọ bẹ̀rẹ̀ báyìí, àṣẹjọ kẹsẹ̀ bọ́ ni o. Màá gbogbo tó bá ná mi òun ni mọ̀ríkàsí kò ní jẹ ìmáàmù yẹn. Ọ̀rọ̀ yóò padà dàbí ọ̀rọ̀ akéwùgbà góòdì lọ́yọ̀ọ́ ni. Bó ṣe rí mo sọ yẹn, mọ̀ríkàsí ẹ̀ ní jẹ ìmáàmù yẹn, àfi yóò bá sọ́lọ́ lókè mọ́ lókù. Àwa náà ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ kùnúùtù lórí yín. Ẹ̀yin adẹ̀sìn irú yìí, ẹ̀ balẹ̀ jẹ́, ẹ̀ bá gbogbo nǹkan jẹ́, òtún wá lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀ bàbá mufti, bàbá mufti tẹ́ fẹ́ tì ṣubú lánàá, bàbá mufti tí ò ṣèyàn rí lánàá rí wà olórí burúkú ọmọ ègún yẹn, ó ń pa ọ̀rọ̀ tó dáa jù téèyàn lè sọ fún yẹn ni bàbá mufti sọ fún un pé à tí máa ń sọ̀rọ̀ nísìn wọ́n ní gbìjà ara mi ni ó sì já fi ilẹ̀ fọlọ́n níbi tó rí ẹ̀ burú dé tó ponú dé. Ó máa ti conclude tó bá decide láti má sọ nǹkan kan lórí ọ̀rọ̀, ó máa ti conclude pé ìwọ lèèyàn burúkú láì wádìí. Gbogbo yín ẹ wá gbìmọ̀ jọ lórí bàbá mufti. Ẹ wá ní ó ń kira rẹ̀ mọ́ mufti. Ṣé mo wá fi pamọ́ ni? Ṣé mo jọ ẹni tó lè máa ṣe nǹkan tí màá máa fi pamọ́ lójú ẹ̀? Èmi jọ ẹ̀yin tẹ́ ẹ máa sọ̀rọ̀ ọ̀tọ̀ níta gbangba, tẹ́ ẹ máa sọ nǹkan mi lẹ́yìn. Episode 1 lélẹ̀, wọ́n ń bọ̀ with full force. Wàá fetí àfa ẹ̀ gbọ́gbọ̀kúgbọ̀ wo ẹ̀jẹ̀ wọn tún rú sókè báyìí. Ó jẹ́ pamítì kó má dá sọ̀rọ̀ mi. Òótọ́ mo sọ fún ẹ yẹn.